Wọn ní ọ̀wá sọ wípé nǹkan tó ń ṣe ẹ́ yìí o, ó ti ṣẹlẹ̀ sódù kan rí, nǹkan báyìí iná ní kó du ọ̀hún ṣe, ìhun yẹn nìwọ náà ó lọ ṣe. A kì í dáwọ́ wípé à ń dédé dáwọ́ ara wa bá ń rúbọ láláì nídìí. Tí Yorùbá bá tọ́ bá bọ̀ wá ní bó bá rú ni lójú àbílẹ̀ léèrè. Nígbà àwọn bàbá ti béèrè kí làmú ṣe, tó ti ní arúbọ, tó ti ní àṣetùtù, tá a ṣe lọ́tún, tá a ṣe lọ́sì, ìhun tá a fẹ́ bẹ́ẹ̀ ṣé kò wá rí bẹ́ẹ̀ báyìí náà? Ńgbà láyé ti báyé, ètùtù ńlá fi tòlú. Bí nǹkan kan bá fẹ́ yingin, ètùtù ńlá ṣe. Ẹ rí báyìí pé ká dúpẹ́ lọ́wọ́ Ifá, ká dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà, ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó nílé ayé, bó tẹ́wọ́ gba ẹbọ rúrú wa. Ó dá mi lójú pé ìrúbọ tá a rú lọ́tún lósì yìí ló ṣalábàápàdé tó pẹ̀lú tọlọ́hun ọba tí gbogbo ẹ̀ wá gún gẹ́gẹ́. Bó ti rí nìyẹn olóòtú. Ẹbọ tá a rú lọ́tún lósì náà ló fà á, òun ló jẹ́ káwọn ọmọ náà lè tètè dé nírọ̀rùn. Ká máa béèrè lórí ọ̀rọ̀ ara ẹni lóòrèkóòrè, bó jẹ́ ẹ̀ẹ̀kan lóṣù. Oṣù tuntun tí mo fẹ́ wọ̀ yìí, ǹjẹ́ ó sàn mí na? Báwo mo ti lè rìn tí ń fi rí tèmi ṣe nínú oṣù yìí? Ẹ jẹ́ ká máa béèrè torí ó ní Ifá ló lè ṣe, èèyàn ò lè ṣe é. Díá fún Ládẹjọ tí gbẹ́bọlẹ̀ tí rọ̀run, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Ifá bá mi ṣe o, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bó ṣowó bó ṣọmọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Ifá bá mi ṣe o. Ifá ò bá wa ṣe gbogbo ọ̀rọ̀ wa, yóò sì níyànjú.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ǹjẹ́ aráalé yìí, a kí yín, èrò ọ̀nà, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí ní dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo àgbáyé, Tóbi Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Lásìkò yìí, mo ní babaláwo pẹ̀lú mi lójú òpó wa ń bí tí màá máa fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò ní dédé àsìkò yìí láti máa fi ṣe ìwádìí tanná sídìí àwọn nǹkan kankan tí àwọn èèyàn ti ń béèrè fún. Mo láyọ̀ láti ṣàfihàn babaláwo Ọlásùnkànmí Ọ̀yábùnmi. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ ṣé o olóòtú, mo kí gbogbo ojú tó ń wò wá o. Iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà kò ní jóná o. Òkè òkè báyìí ló wà fún ní gbé, lókè lókè lẹ́ẹ̀ máa lọ, ọgbàrá Elédùmarè. Mo kí gbogbo ojú tí ń wò wá o níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wá wípé ire yóò máa bá yín gbé lọ́ọ̀dẹ̀ yín o.
Àmín. Ó tọ́jọ́ bíi mẹ́ta kan lóòótọ́, ṣùgbọ́n mo rántí nígbà tá a ṣe fídíò kan ṣáájú kí wọ́n tó rí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ gbà padà. Ẹ sọ ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ wo ni? Ọ̀rọ̀ yẹn ni pé ìṣẹ̀ṣe lágbára àti pé nípa rírúbọ ṣíṣètùtù tí àwọn babaláwo kan bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ rẹ̀ ńgbà náà wípé wọ́n ó di rírí, wọ́n ó sì rí ìtúsílẹ̀ wọn gbà padà. Ìyẹn wá ṣẹlẹ̀ bẹ́yẹn, àwọn ará bíi àwọn olùkọ́ àtakẹ́kọ̀ọ́ wọ́n rí ìtúsílẹ̀ gbà, ṣùgbọ́n àwọn ajínigbé wọn, ọwọ́ bá àwọn kan nínú wọn. Ibi tí mo wá lọ leléyìí, ṣá a fẹ́ sọ wípé ẹbọ àti ètùtù tí wọ́n rú nígbà náà lọ́hùn-ún ló jẹ́ kí wọ́n rí àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ yìí?
Ẹ ṣé gan-an, olóòtú. Ẹ gbọ́, Yorùbá bọ̀, wọ́n nẹ́bọ kéré, oògùn kéré ní gba láìkú là. Ẹbọ òun ètùtù táwọn bàbá wa gbé kalẹ̀ pé ó yá, ká bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́tùn lósì ká lè rá àwọn ọmọ yìí gbà. Ètùtù jíṣẹ́, ẹbọ fín bẹ́ẹ̀ lẹbọ sì yà. Gbogbo àgbáyé ló mọ̀. Tí Yorùbá bá tọ́ bá bọ̀ wá ní bó bá rú ni lójú àbílẹ̀ léèrè. Nígbà àwọn bàbá ti béèrè kí làmú ṣe, tó ti ní arúbọ, tó ti ní àṣetùtù, tá a ṣe lọ́tún, tá a ṣe lọ́sì, ìhun tá a fẹ́ bẹ́ẹ̀, ṣé kò wá rí bẹ́ẹ̀ báyìí náà? Ńgbà láyé ti báyé, ètùtù ńlá fi tòlú. Bí nǹkan kan bá fẹ́ yingin, ètùtù ńlá ṣe. Ẹ rí báyìí pé ká dúpẹ́ lọ́wọ́ Ifá, ká dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà, ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó nílé ayé, bó tẹ́wọ́ gba ẹbọ rúrú wa. Láti ìgbà láyé ti báyé ni wọ́n ti ń rúbọ. Nínú Bíbélì gan, wọ́n jẹ́ ó yé wa wípé wọ́n rúbọ sélédùmarè, wọ́n á pẹran, wọ́n á lọ sún èéfín á lọ sókè. Ibi ìrúbọ náà ni. Ọ̀nà tó ní kálukú ń gbà ọlọ́wọ́n ọba ẹ̀ ló yàtọ̀ ọ̀tọ̀. Ó dá mi lójú pé ìrúbọ tá a rú lọ́tùn lósì yìí ló ṣalábàápàdé tó pẹ̀lú tọlọ́hun ọba tí gbogbo ẹ̀ wá gún gẹ́gẹ́. Bó ti rí nìyẹn, olóòtú. Ẹbọ tá a rú lọ́tùn lósì náà ló fà á, ń ló jẹ́ káwọn ọmọ náà lè tètè dé nírọ̀rùn. Ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wá rí gbogbo àwọn tó wá bá ọ̀rọ̀ yìí náà lọ, tó jẹ́ àwọn tíṣà, tó jẹ́ nǹkan nǹkan, kọ́lọ́n kó rọ òbí ẹbí wọn lójú. Bílé ayé ti rí nìyẹn. Ẹnìkan náà láì ní ó fi ṣe ìrúbọ fún nǹkan kan kó tó bọ́ sí bá a ṣe fẹ́. Elédùmarè tó láyé tó lọ́run ọ̀ ní fi wá ṣètùtù ní agbára Elédùmarè. Ẹbí n ti jẹ́ nìyẹn, olóòtú.
Gẹ́gẹ́ bí babaláwo, àwọn tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe báyìí, ǹjẹ́ èèyàn kan kàn lè dédé jí lọ́sàn-án kan òru kan, kó dẹ̀ dédé wá bí ẹ̀kọ àti epo tàbí ẹ̀kọ àti àkàrà tàbí nǹkan kan, kó dẹ̀ lóun fẹ́ lọ rúbọ? Kí ni ó kọ́kọ́ máa ń síwájú ìrúbọ gangan? Torí Yorùbá ló sọ pé ọwọ́ gẹ́ngẹ́ ní síwájú ijó.
Pé nǹkan kan ló rú ni lójú lórí ọ̀nà iṣẹ́, lórí ọ̀nà àtijẹ, lórí ọ̀nà àtimú tàbí àìrọ́mọbí. Nǹkan kan ni ó ṣẹlẹ̀ tí ó ṣokùn fún wa déwájú bàbá onífá tàbí bàbá oníṣègùn tí ó yẹni lọ́wọ́ kan bòwò. Wọn ní ó wá sọ wípé nǹkan tó ń ṣe ẹ́ yìí o, ó ti ṣẹlẹ̀ sódù kan rí, nǹkan báyìí iná ní kó du ọ̀hún ṣe, ìhun yẹn nìwọ náà ó lọ ṣe. A kì í dáwọ́ wípé à ń dédé dáwọ́ ara wa bá ń rúbọ láláì nídìí. Ó dàbí ẹni tí orí ò fọ́, tẹ́dọ̀ òdùn, tó lọ ra oògùn òyìnbó tó ń kó mì, yóò padà lẹ́yìn. Bọ́rọ̀ ẹbọ rúrú ti rí nìyẹn. Bọ́rọ̀ rẹ ò bá jọ mẹ́bọ, tí ò jọ mẹ́tùtù, tó ò bá ń ṣe é bẹ́ẹ̀ nìkan yín ìkà sẹ́yìn gbá ni. Bí n ti rí nìyẹn.
Tó túmọ̀ sí pé kán tó di pé wọ́n rúbọ àwọn olùkọ́ àtakẹ́kọ̀ọ́ tó jí gbé ńgbà yẹn, Ifá ti kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n ti kọ́kọ́ bá kinní ní gbólóhùn, àbí?
Bó ti rí gan nìyẹn. Nítorí tá a bá rántí, kódà gan ẹ̀rọ ayélujára gbé nígbà táwọn babaláwo kan nínú ìlú Ẹ̀gbá yìí gan náà, tá a kóra wa jọ, tá a sà lọ́tún, tá a sà lósì, tá a béèrè lọ́wọ́ Ifá pé kí la ṣe, wọ́n ní abo eégún, wọ́n ní àṣetùtù, gbogbo ẹ̀ náà ni àṣeǹgbà náà. Bákan náà náà lórí gan kan ilẹ̀ Yorùbá lápapọ̀ ni wọ́n ṣe ṣe. Ọlọ́run sì gbà á, irúnmọlẹ̀ sì ni ó ṣe ṣe. Bó ti jẹ́ nìní, á béèrè sí ni ká tó mọ̀nà tá a tọ̀.
Ó dáa, mo fẹ́ béèrè nípa ìgbésí ayé kálukú. Ẹlòmíín wà, ok, ẹ jẹ́ n béèrè báyìí, ǹjẹ́ a lè rẹni tí kò kí ń rúbọ, tí kò ń ṣètùtù, táyé ẹ̀ sì nítumọ̀?
Olóòtú, a lè ó lè ṣeé ṣe àwọn àkàndá ẹ̀dá wà Tọ́lọ́wọ́n ọba mi òkè Elédùmarè tó dìídì dá lákàndá. Bó o sà sí wọn kò lè mú wọn, bó o ṣépè fún wọn kò lè ràn wọ́n, nítorí ọba mi Èdùmàrè dìídì ṣà wọ́n lẹ́ṣà ni. Àmọ́ irú wọn ò wọ́pọ̀ o, irú wọn ò wọ́pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àmútàrí nínú ayé tá a fi ń sáré sọ́tún sáré sósì, àfọwọ́fà ló pọ̀, ègún ìdílé ló pọ̀ nínú ẹ̀ ló fi ń rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yóò bá lọ fọwọ́ fàyàn yìí, agbó ò ní jáde lórí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ láti rí tó ń sábà kábà kiri náà làfọ́fà ìdílé sìn, bóyá ìdílé tiwọn, ìran bàbá rẹ̀ kan ti ṣe kàfẹ́ nìkan rí. Elédùmarè tó láyé tó lọ́run a máa wá gbẹ̀san látara tiẹ̀, toró lòun ó béèrè ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ẹ ò bá ti ń gbọ́ nínú Bíbélì, ẹ Ifá náà sì ní ká má ṣìkà, ká má dòró. Kò sẹ́ni tó máa ṣìkà láyé tí ò ní padà rátùbọ̀tún ẹ̀. Ó ṣeé ṣe kó wá jẹ́ lórí ọmọ tàbí lórí ẹbí. Ó wá ṣeé ṣe kó jẹ́ ń ṣe ní àwọn bàbá wọn lọ gba òòṣà kan wọlé. Òòṣà tán gbà wálé yìí, wọ́n wá kọ̀ sílẹ̀ nínú ìdílé yẹn, wọ́n sì ti bá já májẹ̀mú. Ìwọ òòṣà yìí tó bá lè ṣe nǹkan báyìí, ẹ jẹ́ n fi ṣàpẹẹrẹ, bóyá ẹni tá a fún tó lọ tọrọ ọmọ, tó dú ọmọ pọ́n, ó lọ dí òòṣà, ó tọrọ ọmọ. Ìwọ òòṣà yìí tó bá ti lè fún mi lọ́mọ yìí, ìwọ ní máa sin. Ó bẹ̀rẹ̀ sí ní sin òòṣà yìí títí tí ìran kìíní, ìran kejì, nígbà tí ó dórí ìran kẹta, wọ́n gbàgbé òòṣà yìí, wọn ò rí tiẹ̀ rò mọ́. Ihun tó ń jẹ wọn ò fún jẹ mọ́. Ó di dandan yóò máa wá béèrè látara àwọn ọmọ tó wà lẹ̀. Ẹ máa sọ pé bí mo ti ń sọ nílànà fáwọn tó mú àwọn ọmọlẹ́yìn kan, ìwọ tó bá rìn nílànà iṣẹ́ ìbílẹ̀ tó rìn ní èmi ní Bíbélì ni àti iṣẹ́ ìbílẹ̀, o gbọ́dọ̀ mọ̀ láti gbọ́ àgbọ́yé ẹ̀, kò mọ̀nà tó fẹ́ tọ̀ ni. Ṣé Yorùbá mi ń yé báyìí?
Àgbọ́yé.
Ṣe rí nígbà tó wá sí òòṣà yìí mọ́, tó bẹ̀rẹ̀ sí ní béèrè, ọmọ ìyá wa dààmú, bóyá kan nu wọn ni òrọ́ ọmọ náà bímọ, àwa máa káàkiri, wọ́n á ṣẹ̀ wá sọ fún pé lọ́ọ̀dílé yín o, òòṣà kan wà bẹ́ẹ̀, lọ́ọ́ máa tọ́jú ẹ̀ tàbí lọ́ọ́ máa rúbọ fún un. Ìní ègún ìdílé. Tá a bá wá sọ pé pa àfọ́fà, látara àfọ́fà, ó ṣeé ṣe pé nínú tó ń jẹ tàbí ohun tó ń mu nìdààmú ayé ti bá ẹ. Ẹlòmíì wà, ìṣẹ̀dá ẹ̀ kì í fa èéfín, sìgá là ń fà ní ìmí ìmúkúmu là ń fà. Tíṣẹ̀dá rẹ kì í bá ṣe tó ń ṣe, á bẹ̀rẹ̀ sí ní dà láàmú, kò ní rọ́nà lọ, kò ní rí wọn àṣeyọrí kankan. Àmọ́ ńgbà torí bá wá fẹ́ gbé kaláwo re tó dé, àà nǹkan báyìí ni ó lọ jáwọ́ nú ẹ o, kọ́nà rẹ fi lọ là. Tó bá wá gbàdúrà àti jáwọ́ nú ẹ̀, ọ̀nà àlà. Bó bá jẹ́bọ ló yẹ kó rú kó lè fi nǹkan yìí sílẹ̀, wọ́n ò rúbọ fún báyìí, kọ́ sálóògùn ni wọ́n ò sálóògùn, yóò sì rọ́nà lọ. Báwọn nǹkan wọ̀nyí ṣe wọnú ara wọn nìyẹn. Àtìgbà wáṣẹ̀ ní Ifá ti wà ló ti jẹ́ wípé bàbá ṣe ohunkóhun, á béèrè lọ́wọ́ Ifá ká tó gbègbèsẹ̀. Torí Yorùbá bọ̀ ní béèrè béèrè kì í ṣì béèrè dí afúnjà pàtì rókò ọkọ yan níbo nígbà tí ìṣàwòrò ìlú àwọn ẹyẹ ni. Tó o bá béèrè nípa ọ̀rọ̀ ìgbésí ayé ẹ, ọmọ bí ò ń lọ. Àwọn bàbá wa ò gọ́, bọ́n bá bímọ kékeré jòjòló, wọn a máa dákọ̀sẹ̀ jáyé ẹ̀. Ṣebí kán lè mọ ohun tó bá wáyé, kán lè mọ ìlànà tí ó rìn ni. Wọ́n ti fi tọ́rọ́, wọ́n ti fi gbà kọ́bọ̀ lọ́wọ́ wa. A máa dúpẹ́ o, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti ń padà wá sídìí ìṣẹ̀ṣe torí wọ́n ti rí i pé bẹ́ẹ̀ gangan lòótọ́ wà. Bí n ti rí nìyẹn, olóòtú.
N tẹ́ ń sọ báyìí ní kúkúrú ni wípé béèyàn bá fẹ́ la ilé ayé ìjà, tó fẹ́ lù ú já sí dáadáa, àfi kó máa rúbọ, kó béèrè, kó ṣètùtù, kó ṣe gbogbo ohun tó yẹ kó ṣe.
Kó lè débẹ̀, àbí?
Bó ti rí gan nìyẹn, elétùtù ló láyé. Bá a bá rúbọ tá à ń ṣètùtù, ẹ gbọ́ táwọn bàbá máa ń sọ, wọn á ní bòní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ní mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. Ojoojúmọ́ ni babaláwo wá ń dá sí, kò jò ó pọ́rún mọ́, kò jò ó péjọ́ márùn-ún kankan mọ́. Báwo lè ní tún máa rí o? Ẹbọ tó yẹ kó o rú lè ní kó o tètè rú. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo àwọn tó ń padà sídìí ìṣẹ̀ṣe ń sìn, mo fẹ́ kí kinní kan máa yé wọn. Bẹ́ẹ̀ tí ń padà wálé nínú wa ń dùn, àmọ́ èèyàn ò ní ṣẹ̀ṣẹ̀ ṣe kó má náwó, èèyàn ò ní ṣẹ̀ṣẹ̀ ṣe kó má nígbàgbọ́ nínú ohun tó fẹ́ sìn yẹn. O gbọ́dọ̀ kọ́ gbé gbàgbọ́ ẹ̀ sí tó máa ná láti máa dá láti máa rú. Egúngún nìwọ́ wá rí pé eégún náà ní máa sìn o. O ti mọ̀ wípé ọdọọdún tó owó ló máa ná ló fi máa rí àdápadàbọ̀ oore yẹn lára àwọ̀ fúnra rẹ̀ o. Ọmọ ẹlẹ́gbẹ́ ni mí, ó wá lọ fìdí ẹgbẹ́ lélẹ̀, o díẹ̀ mọ́, o tí tiẹ̀ rò, ó wá ní kẹ́gbẹ́ ó gbé ọ, kò lè gbé ọ o. Àfi kí ìwọ náà máa ẹni tó fẹ́ gba sísì lọ́wọ́ ẹ̀, àfi kó máa ná nǹkan kọ́bọ̀ sí i. Òun lọ̀rọ̀ irúnmọlẹ̀. Ọ̀tẹ̀ ni lọ máa ṣẹgbẹ́ náà, mo lọ ṣe ẹgbẹ́ náà, mi ìrátúbọ̀tán kan, ẹ bá ń bí léèrè ṣó sìn bó ṣe yẹ kó sìn. Òun làmọ̀ràn mi sí gbogbo àwọn tí wọ́n ń padà bọ̀ sí ìṣẹ̀ṣe báyìí. Kó má wàá jẹ́ pé wọ́n ṣe sá wálé náà tó máa rò pé kàn wọ́n máa tún fẹ́ sá padà nígbà tó ọ̀bá rí ohun tó ń wá, láì mọ̀ wípé àwọn náà wọn ò ṣe ohun tó yẹ káwọn ṣe. Ohun tẹ̀ ní olótù.
Ẹ ṣeun. Ìṣẹ̀ṣe ẹ ló náyàn lówó, ọ̀rọ̀ rèé o. Wọ́n ní ìṣẹ̀ṣe náyàn lówó.
Yọ̀nà lówó, kò sọ́gbọ́n tá a dá sí i.
Ó dáa, ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn kan wà tán bá ṣe ìbéèrè lọ́wọ́ wọn, wọ́n lè sọ pé báyìí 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 ni tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ lómi bá tún lọ bòmíì lọ́dọ̀ oníṣẹ̀ṣe míì tó tún ṣèbéèrè, wọ́n tún lè sọ nǹkan ọ̀tọ̀ fún un. Kí ló ń ṣẹlẹ̀ láàrin yẹn?
Ọ̀rọ̀ yóò dayọ̀ olóòtú, ẹ̀ ní ṣe lásán. Ìbéèrè tínú mi dùn sílẹ̀ béèrè yẹn. Ṣé ẹ rí, mo pòwe kan lẹ́ẹ̀kan pé bẹ́ẹ̀ ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀. O lè dọ́dọ̀ irú èmi lénìí ká béèrè kó jẹ́ pé ifá ọ̀yẹ̀kú méjì ló jáde sí ẹ. Ifá yẹn máa jẹ́ kó yẹ pé àwọn nǹkan kan ń bẹ fún ẹ lọ́wọ́lọ́wọ́ o, tó jẹ́ pé o nílò láti ṣe ìràpadà kéèyàn má bàa kúkú àjọkú tàbí kéèyàn má bàa ríra burú nǹkan kan. Ìyẹn ló máa tó o bá ti lè ṣe ìyẹn níjọ́ yẹn, bó o bá máa débò míì, o ti rúbọ ọ̀yẹ̀kú nìyẹn. O wá lè débò míì kó jẹ́ òdí méjì ní ọ̀jáde ńbẹ̀. Kò yé, ifá tó bá ń dá fún ẹ lójúmọ́ kan, òun náà mọ fi ṣètùtù fún ẹ, òun náà ni ohun tó ń máa rí. Àmọ́ tó o bá wá lọ tó o bá bọ̀, ọ wá rí pé nínú ọ̀rọ̀ wọn tó ń sọ lọ́tùn lósì, ìkọ̀ọ̀kan gbọ́dọ̀ bára wọn mu látàrí ohun tó ń dẹ̀ láàmú nínú ilé ayé ẹ. Irú wọn ló máa bá mo ti gbọ́ bẹ̀ rí. Wọ́n lè ti sọ fẹ́ lómi pé kó lọ tẹfá. Àná ti sọ fóun rí, àmọ́ òun ò ṣe ni. Wọ́n lè sọ fẹ́ lómi pé ọ̀rọ̀ ẹ o, má máa sọ fẹ́yàn o, jẹ́ kọ́rọ̀ ẹ máa gbénú ẹ. Àná ti ń sọ fóun náà rí. Tó jẹ́ pé ìdààmú ẹ̀ gangan kò ní í ṣe kó má lọ níbikíbi tó bá lọ. Ẹbọ tó máa rú ń bẹ̀ ló lè yàtọ̀. Bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ǹjẹ́ ìyàtọ̀ wà láàrin kéèyàn tẹfá àti kéèyàn ṣẹ́fá? Kí sì ni àǹfààní wọn?
Àyàtọ̀ wà nínú ẹ̀gbọ́n ọ̀rọ̀ gan. Ẹni tó ṣẹ́fá ń lẹni tí ò ìgbé fáwọ gbódù. Wọ́n máa ṣẹ́fá ẹ láti máa nírè fi sọ́kàn ni wípé à mo ti ṣẹ́fá sílé o, eré kí n dẹ lè gbé wọ gbódù. Níjó gbéfẹ́ wọ gbódù ló ṣẹ̀ṣẹ̀ ń tẹfá. Tó ti yé ẹ, ó dàbí pé ká sọ pé ẹ ọmọ yìí o, lọ máa gbára dì sílẹ̀ o, ìdánwò báyìí ló fẹ́ ṣe o.
Ìgbà tá a bá ti sọ fún yẹn, a máa lọ kàwé ẹ̀. Òun lọ̀rọ̀ kọ́ ṣẹ́fá fún yàn. Lọ gbé fàì sílé o, kó máa tọ́jú ẹ̀ o títí dìgbà gbódù. Ńgbò bá ṣẹ̀ wá gbé wọ gbódù yẹn gan ló ṣẹ̀ wá dòòṣà. Nígbà tán sì rìn fá fún ẹ, kì í tí ì ṣòòṣà, ìrántí ni wọ́n ṣe fún ẹ. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, gẹ́gẹ́ bí babaláwo Ọlásùnkànmí Ọ̀yábùnmi, àwọn èèyàn míì ń wò pé ẹ káwọn pé irú yín làwọn yẹ káwọn wá bá, ẹlòmíì ń wò pé káwọn wá kàn sí yín sà. Béèyàn bá fẹ́ wá kàn sí yín, béèrè béèrè, ṣe béèrè lórí nǹkan, báwo lèèyàn ó ṣe ṣe, tàbí bá yín ní gbólóhùn, báwo lèèyàn ó ṣe ṣe, nọ́mbà wo lèèyàn ó pè sí, ibo sì ni wọ́n ti lè bá yín sọ̀rọ̀? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ ká tó máa lọ.
Ọ̀dà. Béèyàn ò bá bá mi sọ̀rọ̀ tàbí láti béèrè nǹkan kan, ó lè máa pè mí sórí ẹ̀rọ WhatsApp mi tàbí kó tẹ àtẹ̀ránṣẹ́. Òun ni 08093549091. Òun lẹ̀rọ WhatsApp mi. Bó o bá wá fẹ́ ṣe ìbéèrè, ó tẹ àtẹ̀ránṣẹ́, orúkọ ẹ, orúkọ ìyá rẹ, ó fi ránṣẹ́ ohun tó o fẹ́ béèrè lé lórí, ó dà níyàn sí, à á béèrè fún ẹ. Ètùtù tó bá yọ ń bẹ̀, ẹbọ tó bá yẹ, ìkìlọ̀ tó bá jáde ń bẹ̀, á jẹ́ kó o gbọ́. Bó ti jẹ́ nìní nǹkan yẹn ò lè láti ṣèbéèrè, kò lè láti ṣèbéèrè. Àmọ́ àwọn kan á máa sọ pé ṣán lè ṣèbéèrè fáwọn lórí afẹ́fẹ́ táwọn máa gbọ́. Èmi kì í ṣe, torí gbogbo aṣọ kọ́ là á sá lóòrùn.
Ẹ̀yin kì í ṣe kí ni?
Iṣẹ́ tó máa gbọ́ látòrí afẹ́fẹ́ kò ní jinlẹ̀, nítorí ẹni tòmíì tí í fetí kọ. Ọ̀pọ̀lọpọ̀ ló máa rí àṣelágbájá ló ń sọ̀rọ̀ yìí, ẹ̀wọ̀n ò tún ti mọ ibi tí wọ́n gbà múyàn. Bí yẹn ṣe rí nìyẹn.
Ẹni tó nà ẹ̀ bá wá jìn tó ní dandan kẹ́ ẹ bóun ṣe béèrè lórí nǹkan, ẹ lè ṣe nìyẹn àbí?
Ẹ bẹ́ẹ̀jọ̀ bá ní mo bá a ṣe jọ ń sọ̀rọ̀ papọ̀ yìí ni mò ń sọ. Àwa nípa ṣe ń sọ̀rọ̀ yìí o, lórí live program yìí o, wọ́n bá wọn béèrè bẹ́ẹ̀. Àmọ́ tó bá ti fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́, ibi yòówù kóhùn kọ́nù ẹ̀ kó jìn tó, orúkọ yẹn òun nìjánu ọmọ. Ńgbà bá ti lè sọ pé lágbájá ọmọ lágbájá, ìbéèrè ẹ̀ báyìí kàṣà báyìí káwòdì, Ifá sọ ohun tó yẹ kó ṣe. Kò sí bọ́nà rẹ ti lè jìn, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kàn gé òkó lára. Bí òun ti rí nìyẹn.
Ó dáa, ó dáa sà.
Àìka ìmọye èèyàn tó wà ń lo òyìnbó lọ́hùn tá à ń ṣèbéèrè fún bí tá a sì ń ṣètùtù fún.
Ó dáa. Ẹ fáwọn èèyàn lámọ̀ràn ká tó máa lọ lórí ètò, tẹ́ ẹ dẹ̀ dárúkọ yín.
Ń gbọ́ yín. Orúkọ mi lọ Lásùnkànmí o, ọmọ Yábùmí ẹ̀ṣẹ̀ ọ̀gbìn ará Ògbójò. Ihun tí mo lè ní lámọ̀ràn fún wa ni wípé ẹ jẹ́ ká máa fura, ká sì máa ṣọ́ra, ká máa béèrè lórí ọ̀rọ̀ ara ẹni lóòrèkóòrè, bó jẹ́ ẹ̀ẹ̀kan lóṣù. Oṣù tuntun tí mo fẹ́ wọ̀ yìí, ǹjẹ́ ó sàn mí na? Báwo mo ti lè rìn tí ń fi rí tèmi ṣe nínú oṣù yìí? Ẹ jẹ́ ká máa béèrè, torí ó ní Ifá ló lè ṣe, èèyàn ò lè ṣe é. Díá fún Ládẹyọ tí gbẹ́bọlẹ̀ tí rọ̀run, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Ifá bá mi ṣe o, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bó ṣowó bó ṣọmọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Ifá bá mi ṣe o. Ifá ò bá wa ṣe, gbogbo ọ̀rọ̀ wa yóò sì níyànjú agbára Elédùmarè.
Àmín àṣẹ.
Bí òun ti jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, babaláwo Ọlásùnkànmí Ọ̀yábùnmi. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, èrò tiyín ẹ jẹ́ àmọ́ lójú òfin fi èrò ẹni hàn sí o, kẹ́ ẹ sì tún máa pín fídíò yẹn fáwọn ẹlòmíín.
Elédùmarè.
Ẹ má gbàgbé Renix Reshape, ewé àtegbò ni wọ́n fi ń ṣe oògùn ìbílẹ̀ lọ́nà tìgbàlódé. Kẹ́ ẹ kàn sí wọn láti rà á. Àwọn tó ti ń rà á, inú wọn ń dùn torí ìtọ́jú ara wọn ó ṣe pàtàkì. Ẹ tọ́jú ara yín lónìí. Ibi yòówù kẹ́ ẹ sì wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti fi ohun tẹ́ ẹ rà yẹn, oògùn yín, ṣọwọ́ sí yín. Yálà lamẹ́ríkà ni, tó dán nọ́mbà Amẹ́ríkà ẹ rí yẹn náà ń bẹ̀, tí Nàìjíríà ó wà ń bẹ̀, ẹ láǹfààní àti rà á. BG Bàbá Gbóyègbèrò tí wọ́n jẹ́ cartoonist fún Punch àti Concord, àwọn náà wọ́n jẹ́ ẹni tó ṣẹ̀ gborin kan jáde.
Lára àwọn orin wọn tí wọ́n sì gbé jáde náà lẹ́ẹ̀ láǹfààní àti rínú fídíò yìí. Tèmi tí ń tòótọ́ àmọ̀rírì yín, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé o. Ẹ ṣeun o. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ máa wò ó, kẹ́ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélujára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.